Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, wọ́n ní wòlíì Tibetan kì í ṣe pásítọ̀ o. Ẹ wò ó, àwọn pásítọ̀ ẹgbẹ́ wòlíì Tibetan, àwọn ló jáde sọ̀rọ̀. Wọ́n ní kí wòlíì Tibetan kó wá bẹ̀bẹ̀ fún pé ó ní pásítọ̀ Ọ̀ṣọ́fà pé wọ́n lọ ganu. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ti di rògbòdìyàn tó ń pa tó ń já kẹrìnrìn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo ẹgbọ́n kan tí pásítọ̀ yìí, ẹgbọ́n kan tó sọ nípa wòlíì Tibetan. Ó lóun fún wòlíì Tibetan ní 7 days láti pé kó wá tọrọ, kó wá bẹ̀bẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ sí ìyẹn pásítọ̀ Ọ̀ṣọ́fà. Ẹ wo ẹgbọ́n kan tí wòlíì yìí sọ sí pásítọ̀ Tibetan, sí wòlíì Tibetan. Ẹgbọ́n kan tí pásítọ̀ sọ sí wòlíì Tibetan.
Ọmọ tó bá rí bàbá mi fín kò ní lọ ní scot free. Ó dáa, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ bá mi wo fídíò yìí. Ẹ wo ẹnìkan tó ń pè ní Tibetan, kì í ṣolùṣọ́ o, kì í ṣara wa, but ẹ wo fídíò yìí.
Wọ́n lẹ̀ fún wa tẹ́lẹ̀ tá a mọ̀.
Ẹ gbọ́ ohun tó ń sọ.
Ọ̀ṣọ́fà is not sincere to the church.
Ṣáyìn náà ń gbọ́ báyìí.
In one clause. Kò fẹ́ gbé ìjọba fún Bàdà.
Ṣẹlẹ̀ yìí ní làǹkà yìí, ṣẹ gbọ́ ohun tí wèrè ń sọ?
Ọ̀ṣọ́fà àti Buhari kò sí yàtọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, ṣẹ gbọ́ ohun tí
Ọmọ tó máa tó hijack ẹ̀yìn délé tó gbádùn ìyẹn gọ̀ láti inú oyún, ó gọ̀ bí silencer Vespa. Ẹni tí ò ríran, ẹni ìjọ tó fẹ́ fa yé mọ́ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ni tí ò ríran kó dúró síwájú ilé. Báwo ni géètì yìí bá ṣe rí? Kán lọ gbẹ́rù mọ́ bí ìran kó dúró sí géètì yẹn pé kó máa ṣe security. Ẹ wá ní kó head this gigantic church. That's to know wọn ò kíà fún tẹlòmíì. Tó ń bá kíà, wọn ò ní ṣerú kà yẹn. Kó sí bó ṣe lè wà náà, tó ń bá dáwó, wọn sì máa ìdílé àwọn olùdásílẹ̀ títí Jésù máa fi dé náà ni. They still give them their quota, but this is wọ́n ti ganu sí. They are so eager, they are so rude and a lot of things. Ìjọba yìí ṣe máa tún ní what crisis láìpẹ́ o. Wọ́n bí iná máa tó kú sí, wọ́n máa ní crisis.
Farabalẹ̀ kẹ́ wò.
The crisis will start again. Irú àwọn tọ́ṣọ tí ò mọ̀ kankan tí wọ́n kàn, wọ́n rò pé wọ́n bẹ́ fún lábàtà, wọ́n rò pé omi ló mú ẹ̀fọn yẹn mú mi kú. It's not done.
Ní làǹkà yìí.
A kàn ń ṣe.
Ṣẹ gbọ́ ohun tí wèrè
So kò sí fraud wà láàrin gbogbo leadership kìíní bẹ́ẹ̀. Ṣe wọ́n sọ fún Ọ̀ṣọ́fà pé kó má lọ sí Ìbàdàn, Bọ́dé kan tó mú bẹ̀ lọ́dọọdún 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 yẹn, ó ti ganu sí, ó ti yí brain yẹn. Ó lè rán yàn, but kò ní trust èèyàn.
Ṣẹ́ rí pé
Àwọn tó kọ́kú sínú mọ́tò náà, àwọn ìgbọ̀n ẹgbẹ́ ẹ̀ náà ni. Ìgbọ̀n ló ń wá, ìgbọ̀n ló ṣe, àwọn ìgbọ̀n fúnra wọn ló wà pa.
Ẹ gbọ́ ohun tó ń sọ.
Abeg, bèrè question mi ṣe.
Gbogbo ọmọ ìjọ mímọ́, bó ṣe máa ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ jẹ́jẹ́ ni wàhálà dúró tí wọ́n á lọ máa wà. Olùṣọ́ Tibetan, I'm sorry, ẹ̀ tí ẹ̀ ń ṣe olùṣọ́, because you are a satanic agent. Ẹnìkan ò ní bú bàbá mi lálára rírùn kí n bú bàbá tiẹ̀ lálára títa sọ́sọ́. Ṣe rí i pé wèrè tí wọ́n wò lára yín ní Tẹ́jú Oṣó tí wọn ò rí wò tán, tán gbé yín padà wá Kétu, tán wá wò yín lọ́dọ̀ bàbá Ọ̀ṣọ́fà, àwọn nǹkan tó lò fún yín gbà yẹn ti expire. Wèrè yẹn ti padà jẹun lórí yín. If not, ẹ ò ní ní wèrè lórí to the extent of kẹwọ ẹni tẹ́ ẹ fẹ́ fi trend, ẹni tẹ́ ẹ fẹ́ fi ta yín, kó jẹ́ pé Ọ̀ṣọ́fà lè máa sọ̀rọ̀ sí irú rẹ̀. Tibetan, ìwọ sọ pé Ọ̀ṣọ́fà lọ ganu sí. Ah, kọ́rọ́ gbá lẹ́nu ẹ, Tibetan, kọ́rọ́ gbá lẹ́nu ẹ kí ìwọ sọ pé Ọ̀ṣọ́fà lọ ganu sí. Àwọn tó bí ẹ lọ́mọ ò tó bẹ́ẹ̀. Bíbélì sọ wípé nínú ìwé Òwe chapter 26, Proverbs chapter 26 verse 4, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn. Ṣùgbọ́n nígbà tó dé verse 5, ó ní dá aṣiwèrè lóhùn nítorí wèrè ara ẹ̀. Mo ti wá dá yín lóhùn. Tí gbogbo Cele bá dákẹ́, tí wọn ò bá bá yín sọ̀rọ̀ àbí tí wọn ò bá ẹ sọ̀rọ̀, èmi máa fèsì padà fún ẹ. We give you 72 hours ultimatum. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fọ́ṣọ̀fà yẹn, kẹ́ padà síta, kẹ́ jáde, kẹ́ nígbà tẹ́ ẹ lọ mú kíní tẹ́ ẹ máa ń mú yẹn, òun ló dà ẹ́ lórí rú tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. If otherwise, you have just started. We will finish you up in this land. A máa jẹ́ kó mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ. You have been doing this time without numbers. Nobody has ever come before you to caution you, but àwa máa jáde, àwa ọ̀dọ́ Cele á jáde, á jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n wù ẹ́. Tibetan, ah, ọ̀rọ̀ kan lèèyàn máa ń sọ tí ò ní sọ mí mọ́. Èyí tó sọ yìí, àṣìṣe ńlá ni èyí tó sọ yìí. I've been watching your videos. I've been watching many of your videos. Mo rí tó bú bàbá Adébóyè. Èmi náà ti mọ̀ pé nǹkan yìí ń padà bọ̀ lórí Ọ̀ṣọ́fà. Ọjọ́ tó ti bú bàbá Adébóyè, tó bú Òyedèpò, tó bú Ọọ̀ni of Ifẹ̀, Tó bú Ọbásanjọ́, tó bú Tinubu, tó ṣáà go against gbogbo èèyàn. Ẹ jẹ́ kí gbogbo ayé lọ wo fídíò yín. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú fídíò yín? You keep opposing people every every day, every time, every hours. You keep opposing people. You have never once sọ ohun tó da nípa èèyàn kan lórí ilẹ̀ ayé rí. You come against everybody. Ṣé gbogbo ayé ò wá dá, ìwọ nìkan ló dá? Ṣé o wá rí o wọṣọ Cele? Aṣọ tó wọ̀ yìí, ta la fún lórí ọ̀fẹ́? Ìjọ mímọ́ tó wà yìí, ta la fi rán wá sáyé? Ṣé bàbá ẹ̀ náà fi rán, àbí bàbá bàbá ẹ̀ náà fi rán, àbí uncle ẹ̀ náà fi rán, àbí ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan náà fi rán? Ọ̀ṣọ́fà náà fi rán wá sáyé. Jésù ó wọnú ayé títí, ó wọ ẹni tó lè fi ṣẹ́ rán kó tó fi rán Ṣọfà. Ó sì ti fi rán Ṣọfà. Bí ò bá wá tẹ́ ẹ lọ́rùn, bọ́ṣọ wálẹ̀, gbé pẹpẹ wá kúrò, dádúró. Ńgbà tí Sẹ̀líkà dádúró, ta ló bí wọn? Àìmọye ìjọ tó ń yapa lábẹ́ Cele tí wọ́n dá dúró, kò sẹ́ni tó bá wọn jà. Ìwọ náà kúrò lábẹ́ wa, gbé pẹpẹ wa kúrò, mú ìwé orin wa kúrò, mú tiẹ̀ lọ́tọ̀. Ah! Ẹbí ò mọ̀ pé tó bá wo wèrè lára èèyàn, ó sì máa ń kú díẹ̀díẹ̀. Wèrè tí wọ́n wò lára ẹ, mo rò pé ó tán ni, kò sì tán. That 72 hours, kó jáde síta, kó wá sọ fún gbogbo àgbáyé wípé o ṣí àgbo mu ní o, kì í ṣe èyí tán ní kó o mú ló mú ló jẹ́ kó o ṣì wí. A nígbà tí mo ti gbọ́ lẹ́nu àwọn èèyàn pé you were taking hard drugs, mo ti ń wò pé ṣólùṣàgùtàn lẹ́ni ìjọ yẹn ni mo ti discover pé o kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Sátánì nìyẹn. Tó bá lóun pín rẹ̀ sí, òun pín gbá, òun pín àwọn fáwọn èèyàn, fáwọn tí wọ́n ní. Àwa ti ń pín ṣáájú ẹ, a ti ń pín gbogbo, àti ń ṣe ṣáájú ẹ. Òun ṣe yẹn láti fi gain àwọn èèyàn. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ó dẹ̀ ń ṣe láti fi wá followers. Ó ò dẹ̀ lè rí, ó máa padà dẹni àná tíbẹ̀ tán, wàá padà dẹni àná until you come back kó wá debunk gbogbo ìsọkúsọ tó sọ nípa Ṣọfà. If otherwise, nǹkan máa ṣí ẹ. Àwa máa jáde tán fún ẹ. Lọ bọ́ṣọ wálẹ̀, take your new design aṣọ ẹ, mú ìjọ tìyẹ lọ́tọ̀ kó o dá dúró. Bíbélì sọ níwèé First Corinthians chapter 15, only that is body of Celestial and the body of terrestrial. Only the glory of Celestial is one and the glory of terrestrial is another. You are not a celestial, you are a terrestrial. The whole world, mò ń sọ fún yín, tíbẹ̀ tó kì í ṣara wa o. He is not a celestial but a terrestrial. Kì í ṣara wa. Wọ́n kàn mú wá sí Cele nígbà tó yí lórí ìjọ sí tí wọ́n wá wò ó ní Tẹ́jú Oṣó. Nígbà tí wọ́n rí wò ń bẹ̀ náà, mú wá sí Kétu tí wọ́n wá wò ní Kétu. Ṣùgbọ́n a mọ̀ pé wèrè yẹn máa tún padà sí lára. Wèrè ló ń ṣe o, kì í ṣe celestial o. He is a terrestrial. Bíbélì ló fìdí ẹ̀ múlẹ̀, kì í ṣara wa. Ṣùgbọ́n we give you 72 hours, otherwise wàá kàn dín nínú yọ.
Nígbà tí ẹni bá gba ìwé receipt, deed of assignment, ẹ máa mú lọ location pé àwọn boys máa mú mi lọ pé wọ́n ti wà ní office. Mi ò sọ fún ẹ pé mò ń bọ̀. Mo ní lọ́ọ̀yà wá, lọ́ọ̀yà dé, ẹ sọ story mi fún lọ́ọ̀yà, ẹ kówèé fún lọ́ọ̀yà. Later ní Tíbẹ̀tán Kọ́rọ̀délé Marcus Tíbẹ̀tán pè mí wípé ilẹ̀ yẹn sì pọ̀ o, tí n bá kówó sí, tí n bá mẹ́ta gan lọ́dún tó ń bọ̀, pé mo máa rí èrè ńbẹ̀. So èmi withdraw owó tí mo fi ń trade lórí forex trade mi, mo withdraw everything. Pàtó gbọ́ ẹ̀ náà mi náà kì í ṣe license kan mo fi send owó yẹn sí o, because kò sí bí mo ṣe máa wà ní license mi, owó tí mo fi ń trade, kí n wá withdraw gbogbo ẹ̀ ní portfolio mi, kí n dẹ̀ kó fún ẹ. Mi ò I wasn't in my right senses then.
Tìmílẹ́yìn má ti jáde láti sọ̀rọ̀ sókè o lórí ọ̀rọ̀ ₦71 million owó ilẹ̀ tó ní wòlíì Tíbẹ̀tán gbà lọ́wọ́ òun tí wọn kò tí ì dá padà. Ẹ gbọ́ ohun tí ojú Tìmílẹ́yìn rí o lórí ọ̀rọ̀ owó ilẹ̀ tó san tí ò rí gbà padà. Gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ náà ló ṣàlàyé fún àgbà òṣèré Ṣokotí.
So owó mi ni mo béèrè. Ẹ jọ, ǹjẹ́ ó burú ní pé kíyàn ó ní òkè, ó sọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kì. After one year, mi ìmọ̀ tí ilẹ̀ wà, ẹ̀dẹ̀ gbowó lọ́wọ́ mi, ẹ̀dẹ̀ fún mi ní receipt, ẹ̀ fún mi ní deed of assignment, ẹ̀ fún mi ní allocation of land. Mi ò kùgìrì lọ sí court torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àná ni wọ́n bí mi, ṣùgbọ́n àná yẹn náà sí èdè náà, mo ti lo wákàtí díẹ̀ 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 nínú ayé náà, èèyàn á ti kọ́ ọgbọ́n díẹ̀ díẹ̀ nínú nǹkan bíi eléyìí. So èmi ti rí wípé torí ó ti ń halẹ̀.
Wípé òun mọ̀yàn láti Èkó dé Àbújá. Ó dẹ̀ ń pariwo ìgbà tí mo ń béèrè owó mi lọ́wọ́ ẹ̀, ó ń pariwo lórí social media pé Tinubu ti fún òun lọ́fíìsì ní Aso Rock, pé òun lọ bẹ̀ lọ lu ọ̀sẹ̀ kan. Ó rò pé ìyẹn máa dẹ́rù ba èmi.
Ó ní Tinubu fóun ní ọ́fíìsì.
Ẹ ní Aso Rock, pé òun fẹ́ lọ lu ọ̀sẹ̀ kan bẹ̀. So, ó ń sọ gbogbo ìyẹn bóyá kó lè fi dẹ́rù bà mí so that mi lè béèrè owó. Ọmọlára Elizabeth náà, ìyẹn náà ni pé òun pẹ̀lú ìyàwó àti
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára, ó gbẹnu tán.
Ìyẹn ní 2022. So àwọn méjèèjì ń play game pé wọ́n kọ́ pé kí lè wọ́n ń try àti dẹ́rù bà mí lójú ara wọn pé wọ́n mọ̀yàn. So òun ló jẹ́ kí n kùgìrì gbé case yẹn lọ sí court, because máa bojú àmọ́lẹ̀ ní court, because mo gbé news story yẹn, mo gbé lọ sí Sahara àti The Cable. Wọ́n bá ìwé wọn ní Sahara, mo lè sọ ní The Cable, wọ́n bá ìwé wọn ní The Cable. Mo bá wọn, wọ́n ní pé wọ́n ní wọn lè post it just like that. Wọ́n ní wọ́n máa ní that establish truth between the three parties. Wọ́n pe Ọmọlára. Ọmọlára ní pé kí n lọ gba owó lọ́wọ́ ẹni tí mo kówó fún. Ọ̀dọ́ mi mọ̀ pé owó yẹn wà lọ, èmi mọ̀ pé wọ́n jọ pín ní o. Mo lè sọ wípé àwọn èyí jọ pín. So ó ní kí n lọ gbà lọ́wọ́ ẹni tí mo sọ sọ̀rọ̀ owó fún. Tíbẹ̀tọ̀ ní kí n lọ máa gba owó lọ́wọ́ Ọmọlára. So now mo wá through lọ́ọ̀yà mi, mo wá ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ lè ná kó tó di pé mo gbé ìgbésẹ̀ yẹn. Bàtí mo ní mi ò wálẹ̀ mọ́, pé mo fẹ́ gbowó mi. Tíbẹ̀tọ̀ ní pé ilẹ̀ dẹ̀ ní kí n gbalẹ̀, kí n gbalẹ̀. Mo ní mi ò fẹ́lẹ̀ mọ́. Tíbẹ̀tọ̀ ní kí n gbalẹ̀. Ó tún yá, ó tún dàbí ọgbọ́n. Ó ní òun ti mú ìtìyàn kan ní US, pé ẹni yẹn wá interested in that land, pé ó ń bọ̀ ní Nàìjíríà, pé ó fẹ́ wá ra ilẹ̀ yẹn, pé tó bá ti ra ilẹ̀ yẹn, pé màá dẹ̀ take profit and I will go my peaceful way. Ó fẹ́ fi yẹn change mi, change ọkàn mi, so that mi lè take àwọn steps mo fẹ́ take.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára, ó gbẹnu tán o.
Mi ò dá lóhùn, but mo play game, mo play mumu game tó rò pé ó rò pé mumu ni mí. Èmi náà play mumu game yẹn fún. So ìgbà tó rí pé èèyàn bọ́ sí pé mo ó wá ní pé ẹgbẹ́ òun ti bá woman yẹn sọ̀rọ̀, pé woman yẹn ní kí n máa bọ̀, kí wá gba receipt of payment, deed of assignment, pé wọ́n á dẹ̀ mú mi lọ fún allocation. Ìdí tí mi ò fi mo wá sọ fún pé mi ò ní lọ, torí mo ti kọ́kọ́ lọ bẹ̀lẹ́lẹ̀ kínní tí mo gbà tẹ̀yìn ẹ̀ lọ wádìí ilẹ̀, because ó sọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Mo lọ find out pé ilẹ̀ wà nínú oko Ẹ̀pẹ́. Gbogbo ìyẹn kò fẹ́nu kàn àwọn game, because òun ni master planner tó ṣe gbogbo kinní wọ̀nyẹn. Ọmọlára gan kan play along pẹ̀lú ẹ̀ ni. Tíbẹ̀tán kọ́rọ̀ dédé tó sìn Marcus Tíbẹ̀tán gangan ni master planner. Ok, ẹ jẹ́ kí n
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára, ó gbẹnu tán o.
Èmi pẹ̀lú Àṣàbí Àkín sọ̀rọ̀ ní ìgbà tí mo máa lọ́jọ́ tiẹ̀, èmi pẹ̀lú Àṣàbí Àkín sọ̀rọ̀. Hello sir, ẹ káàsán, ẹ káàsán, tá máa yín síra wa. Èmi ò tún mọ̀ náà pé ó ti ń pèrò pé kí Mr. Gbẹ́ngà Àṣàbí náà kó kúrò ní Nàìjíríà. Bóyá ó sọ bá àwọn àǹfà ẹ̀ àtàwọn babaláwo ti sọ fún mi pé àwọn ọmọ wọ̀nyí, nǹkan tó ń ṣe sí wọn, ọlọ́mà tó gbẹ̀sán lára ẹ̀ o, pé kò dẹ̀ sí bó ṣe máa ṣe táṣìírí ò ní tú. Ó wá ń gbìyànjú pé ká lè kúrò ní Nàìjíríà. Èmi sọ fún pé tí bá fẹ́ kúrò Nàìjíríà, máa ti kúrò Nàìjíríà tipẹ́tipẹ́. Ìpè èmi ní ìgbàgbọ́ pé Nàìjíríà sì máa dáa, pé because kò síbi tó dàbí ilé ṣẹ́gẹ́t. So gbogbo yẹn lọ́wọ́ dábí ọgbọ́n pé kí lè kó pàtí ìyẹn náà tún bọ́ sí náà. Gbàtí yẹn bọ́ sí táwọn gbà táwọn kìíní pé ń gbà yẹn lọ, ló wá di pé ó sọ fún àwọn yẹn pé tóun bá fẹ́ kú, tóun ọmọ tóun bá fẹ́ dá ìfẹ́ lórí, tọ́mọ bá fẹ́ kú sínú ìyà, tọ́mọ bá fẹ́ kú sínú ìṣẹ́, ó má dárúkọ wọn mọ́. Nígbà tó dẹ̀ gbó lọ́wọ́ mi, ò ní pé kí má dárúkọ, ó ní pé kí má wà lọ́ọ̀yà, pé wà play intermediary láàrin mi pẹ̀lú Ọmọlára Elizabeth. So ó ní pé ó wá sọ fún mi pé èèyàn kan máa ra lẹ̀, mi ò dá ẹ lóhùn. Mo wá ní pé lọ́ọ̀yà wọn ní pé òkè wípé èmi ò ní, èmi sọ fún pé mi ní lọ. Ó wá di àárọ̀ ìjọ tó ní pé kí n wá gba ìwé ilẹ̀ àti allocation àti receipt àti kí n rí kọ́ lọ sí allocation. Èmi wá dàbí ọgbọ́n, mo wá ní kí lọ́ọ̀yà lọ bẹ̀. Wọ́n ti promise mi pé kí wá gba ìwé receipt, kí wá gba deed of assignment, kí n lè wá lọ fún allocation, because plan tó plan, wọ́n fẹ́ para wọn ni. Ẹ máa fún yín ní reason.
Because mo ní àti máa sọ́ọ̀sì.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára, ó gbẹnu tán o.
Ọlọ́run ni ò bá fún wọn. Mo ní àti máa sọ́ọ̀sì tó bá dẹ̀, mo ní proof to that. Nígbà tí ẹni bá gba ìwé receipt, deed of assignment, ẹ máa mú mi lọ location pé àwọn boys máa mú mi lọ pé wọ́n ti wà ní office. Mi ò sọ fún ẹ pé mò ń bọ̀. Mo ní lọ́ọ̀yà wá, lọ́ọ̀yà dé, ẹ sọ story mi fún lọ́ọ̀yà, ẹ kówèé fún lọ́ọ̀yà, ẹ wá gbé ìwé ilẹ̀ fún lọ́ọ̀yà pé kí lọ́ọ̀yà wo ìwé ilẹ̀. Lọ́ọ̀yà wá wo ìwé ilẹ̀, wá rí pé ìwé ilẹ̀ pé government acquisition land ní ìwé tó ń gbé fóun. Irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọn kì í ta irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn. Lọ́ọ̀yà bá dé pé jẹ́ kí òun pé kóun fún kóun sọ fún èmi o, kóun yá mi lọ́gbọ́n ti tòun o, pé irú ilẹ̀ yẹn ti bá gbà á pé kò lè wúlò fún mi o, nítorí ìjọba lè gba nǹkan ọlọ́la, àbí káwọn ọmọ onílẹ̀ dé pé ìjọba gbalẹ̀ pé wọ́n fẹ́ lò ní, pé wọ́n fẹ́ máa fi kọ́lé ni.
Ìfún eléyìí tí wọ́n tún mú yín lọ ọbẹ̀ yẹn náà ní àìpẹ́.
Ilẹ̀ ẹ̀pẹ́ yẹn, ilẹ̀ yẹn ò jẹ́ ní kò sílẹ̀ kọ́kọ́ sá.
Ah, ah, èè.
Ilẹ̀ tó lọ́ mú wò ní ẹ̀pẹ́ yẹn, wọ́n mọ block tó mọ block yẹn lè ju bẹ́ẹ̀ bí 200 block ìyẹn kan tó bá tó 200 block kò ga. So wọ́n wá da banner bò. Ìgbà tí mo sọ fún woman yẹn pé mò ń bọ̀, báyà ìgbà yẹn lọ́sàá lọ sí ìyẹn síbẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó lágbára, ó gbẹnu tán o.
Ilẹ̀ tó worth 400 hectares of land, ó ní pé worth $1 billion, but wọn ò ní ọ́fíìsì síbẹ̀. Ó ní wọ́n ní ọ́fíìsì ayéré ní ìmọ̀ àti bàbà tàbá jẹ tó lóko, tàbá ṣe tó lóko tó yẹ tí wọ́n ti
Tá a máa ń ṣe lóko yẹn, bẹ́ẹ̀ ni.
Bàbá ń wo òun náà mọ, òun náà wà ń bẹ̀ o, tó ń pè ní ọ́fíìsì. Ìgbà tí mo lọ wo ilẹ̀ yẹn, ẹ máa gbọ́ ìdí tí mo sọ pé wọ́n ní plan láti execute ara wọn. Ìgbà tí mo kọ́ pàṣẹ tí bẹ̀sẹ̀ lọ wo ilẹ̀ yẹn, mo mọ̀ pé tí bẹ̀sẹ̀ mọ̀ pé mo lọ wo ilẹ̀ o, bọ̀ ó play game bẹ́ẹ̀ ni pé òun ò mọ̀ pé mo lọ wo ilẹ̀. Bọ́sọ̀ ti ní plan, ẹ máa gbọ́ plan wọn o. Èmi lọ wo ilẹ̀. Nígbà tí mo débẹ̀, ẹni tó ní tí bẹ̀sẹ̀ lọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Èmi gba tí Ìbẹ̀jú Lẹ́kì lọ, mo ti kọjá gbogbo Dangote Refinery, gbogbo World Trade Center, mo dé end of that road, torí pé tí bẹ̀sẹ̀ sọ fún mi pé ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Dangote Refinery. Mo wá pe Ọmọlára. Ọmọlára Elizabeth sọ fún mi pé ta ló sọ fún mi pé ilẹ̀ wà ní Ìbẹ̀jú Lẹ́kì? Ẹ̀pẹ́ ni ilẹ̀ wà.
Pẹ̀lú gbogbo ohun tí Tìmílẹ́yìn kà á lẹ̀ yìí, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ ẹ rò pé ó sì máa rówó yẹn gbà padà? Ibo lẹ rò pé ọ̀rọ̀ yìí máa padà já sí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.